Ó ga o, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí o. Ẹ ṣe rí pé ìbọn ló ń dún lákọlákọ báyìí nílùú Òṣogbo lórí convoy Governor Adeleke. Eléyìí tí wàá lágbára o. Ìlú tó lọ́ba tó níjòyè, ṣó jẹ́ kí irú eléyìí tí wàá máa ṣẹlẹ̀ báyìí? Òun ló mú kí Àwíkòǹkò wá tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé ṣé ó jẹ́ kí irú nǹkan báyìí tún máa ṣẹlẹ̀ ní ayé tá a wà yìí, tó lọ́ba tó níjòyè, nígbà tí èèyàn bá ti win, ṣó yẹ kan tún gbógun tì ní? Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Àwíkòǹkò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí convoy Governor Adeleke nílùú Ọ̀ṣun. Wọ́n ní ta ló wà nídìí ọ̀rọ̀ yìí? Ta ló fẹ́ dojú ìjà kọ Adeleke lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ lẹ́nu Àwíkòǹkò pé ṣó jẹ́ kó máa ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè, ìwé ilé ò jẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin àwùjọ. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ àjọ gbọ́ lẹ́nu Àwíkòǹkò, kẹ́yìn náà kẹ́ máa fi opinion yìí sínú comment.
Now, àwọn jàǹdùkú wọ́n kọlù mọ́tò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adeleke, lónìí nílùú Òṣogbo. Níjọ́ wo ni gbogbo rádaràda dé South West? Kọlù sitting governor, gómìnà tí ń bẹ lórí àlééfà. Ta ló rán wọn? Bo wọ́n ti wá? Kí ni wọ́n fẹ́ achieve? Kí ni wọ́n fẹ́ mú jáde? Ṣé governor gangan wọ́n wá wá, àbọ̀lẹ́ni tí wọ́n wá wá? So gbogbo àwọn ìbéèrè yìí ní sọ kúlúkúlùkúlú lódò òkun. Inú olówó la ti bára wa? Orílẹ̀-èdè wo la wà yìí? So ò ní wípé yàtọ̀ síjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ wà very careful. Ta ló rán wọn? Kí ló ṣẹlẹ̀ gangan? Ńbo ni gómìnà Démọ́lá Adélékè ti ń bọ̀? Ńbo ni ń lọ? Gbogbo ẹ̀yin èèyàn mi tí ń wọlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín program yẹn, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Eléyìí ó ṣẹlẹ̀ rí lọ́sùn. Ta ló fẹ́ pa Démọ́lá Adélékè? Kí ni wọ́n fẹ́ pa fún? Bóńtọ̀ ń bá rí ṣe ṣé yóò jẹ́ gómìnà ni? Because a tún ti ń mú òṣèlú lọ sí another level, another level táwọ̀ gbọ́rí, táwọ̀ òrírí. Ọlọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú gbogbo wa. All right, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, gómìnà Démọ́lá Adélékè lọ sí INEC office láti lọ gba certificate of return gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, tí ó sì padà sí ilé ìjọba lábẹ́rẹ́. Alright, gómìnà àti kábíyèsí bàbá wa Àtáọ̀jà wọ́n ti fi pàdé sóní, bóyá nínú ayọ̀ abara tíntín. Gómìnà wọlé ẹ̀kejì, gómìnà lọ gba certificate of return lọ́fíìsì àjọ INEC lọ́ṣogbo, káwọn yà kí bàbá wọn, kí wọ́n yà kí Àtáọ̀jà. Ròyìn jẹ́ kó yé wa wípé possibly àwọn onítọ̀hún ti mọ̀ wípé gómìnà ń bọ̀ ńbẹ̀.
Àwọn onítọ̀hún ti mọ̀ pé gómìnà ń bọ̀ ńbẹ̀, gẹ́gẹ́ bí n tí mo gbọ́. Ok, so wọ́n ti lọ múlẹ̀ lébẹ̀, wọ́n náà bà géètì àbáwọlé jẹ́, wọ́n yìnbọn mọ́ convoy gómìnà Démọ́lá Adélékè. Ọpẹ́lọpẹ́ àwọn security tó tẹ̀lé gómìnà. Bóyá ń tàn wí kó làbá máa sọ lásìkò ìjọba alágbádá láì kìí ṣèjọba ológun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Wọ́n ní wọ́n wáyé pẹ̀lú Sienna bus, Sienna Space bus, no number. Wọ́n attack gómìnà. For security wise, governor gba gbogbo, kò gba bí tí gbogbo èèyàn máa ń gbà. Exit kan ń bẹ tó jẹ́ pé kábíyèsí àtàwọn olórí wọn máa ń gba bẹ́ẹ̀ jáde. Ńbẹ ni wọ́n ṣí fún gómìnà láti bá jáde. Governor ti ṣe tí ó ṣe tán ní palace, ó ti bọ́ sínú bọ́ọ̀sì tó gbé wá, àwọn ọkọ̀ tó tẹ̀lé wá wọ́n tó gún, wọ́n ti bọ́ ojú ọ̀nà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí gbúrò ìbọn. Àwọn tó wà lágbègbè bẹ̀ jẹ́ kó yé wa wípé wọ́n yìnbọn ọ̀hún like 10 to 15 minutes. Gbogbo àwọn ọlọ́jà ńlá ti fi ọjà tí wọ́n ń ta lẹ̀, gbogbo wọn sá kúrò nídìí ọjà wọn, wọ́n fẹsẹ̀ fẹ́, wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sá àsálà fún ẹ̀mí wọn, sáré sáré sáré, sá àsálà, sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nínú ìlú tó lọ́ba tó níjòyè. Sóṣèlú náà là ń ṣe yìí. Kọlọmọjàre, kọlọmọjàre o. So àbáwá gbọ́ news pé sorry, àwọn tó bá wá pa ṣé wọ́n jẹ́ governor ni? Kò yé mi rárá. Nǹkan ẹyọ kan tó dùn mí jù ń bẹ̀ ò ní pé wọ́n ní kò sí casualty, kì í ṣe ní side àwọn Démọ́lá Adélékè o, ṣùgbọ́n àwọn tó wá pẹ̀lú ẹ̀mí bí pẹ̀lú iṣẹ́ láabi tí wọ́n wá ṣe, wọ́n yìnbọn fún 10 minutes, 15 minutes, wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀. Wọ́n lọ́nà ta olóòkan wọ́n gbà lọ jáde sọ́nà Iléṣà Road. Wọ́n attack gómìnà lọ́sàn-án gangan níbi past 4 yẹn nírọ̀lẹ́ òní. Ó mẹ́rù lé ayé bà mí o. A ti dìbò, ẹni tí ó wọlé ti wọlé, àwọn tó kù wọn ò kì í ṣe pé bóyá wọn ò ṣe dáadáa, ṣùgbọ́n yẹ yí everybody pé nìkan náà ni ó wọlé. Ẹni tó bá ti wọlé, kí ló dé tá àgbárùkù tí, kí ló dé tá àgbà kádàrá, ká má bàa gbá kodoro? Ṣùgbọ́n máa sọ wípé Ọ̀ṣun State Governor, His Excellency Demola Adeleke, escaped asa sí ní ìparí eléyìí tó kù. Because ó kò yé mi, ó ń jẹ́ nǹkan tó ń bàyàn lọ́kàn jẹ́. Kí ló dé tẹ́mi àwọn èèyàn ju àwọn èèyàn kan lójú náà? Kò tí ì yé mi mọ́. Láì ó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pọ̀. Kí ló dé tẹ́mi ara wọ òjò wá lójú? Ẹ̀ ń bá ti kú kò ní àlámọ̀. Ẹni tó dẹ̀ kú yẹn, ó possible kó jẹ́ pé ẹni tó kú yẹn ló jẹ́ kí wọ́n náà ó kú láìtọ́jọ́, ni ó jẹ́ kí ìyàwó rẹ̀ ó kú láìtọ́jọ́, ló máa jẹ́ kó ọmọ rẹ̀ ó kú láìtọ́jọ́. Because who knows, bọ́yá ẹni tó kú yìí ni yóò rescue rántí ẹ lọ́la. Mo ti sọ̀rọ̀ nípa Alexander Fleming àti Winston Churchill.
Níbi tí oore ti ń ran oore lọ́wọ́. Ẹ gbádùn mi, níbi tí oore ti ń ran oore lọ́wọ́, téèyàn ó ti mọ̀ wípé kò yẹ kéèyàn ó ṣèkà. My first question: ta ló fẹ́ pa governor? Ta ló fẹ́ pa gómìnà? Ẹ ń dojú ìbọn kọ ní òró rere sí ni o.